Wà láàyè akọ̀nàgbé. Táwọn bá gbàgbé Àyìnlá Ọmọwúrà, ó tún kọrin, ṣé kí n kan tó ní? Ó ní ìjà ìṣàwùrù pẹ̀lú omi. Ìjà ìṣàwùrù pẹ̀lú omi ni tí wọ́n jọ ń jà tó ń ta ká síra wọn. Ìgbéraga ni fólòwò wọn tó fẹ́ jọ lọ́hùn lálejò nínú pálọ̀ òní òbí sí. Ó tẹ̀síwájú, tá ò bá gbàgbé, ó ní sódìgbà tí bá sọ fún ọ ní àwí ẹlẹ́òní gbọ́ ẹni ṣù sí mọ́sálásí à ilé Olúwa àtẹni tó kó àwọn méjèèjì lọ nílá. Kí n tó gbé máa sílẹ̀, òun náà ló ní òjé tó já bọ́jú ó ti jọ pàwọ́ o, òjé tó jọ lómi ṣòro òjò nílùú àwí ẹlẹ́òní gbọ́ ẹni ṣù sí mọ́sálásí à ilé Olúwa àtẹni tó kó àwọn méjèèjì lọ nílá. Ọ̀rọ̀ kúnlẹ̀, ọ̀rọ̀ kúnlẹ̀, ọ̀rọ̀ kúnlẹ̀ fáwọn. Ó ní ẹ̀dí iṣẹ́ yìí tí kì í gbówó pé ẹ̀yin là ń bá wí wá ṣeré ọ̀hún dèrè àkúrú nígbà yẹn àtúnṣe jọ wá ṣeré ọ̀hún dèrè àkúrú ọkìrórí níyàtọ̀ àfi kí wọ́n jí tọ́ káká bí ìlú kọ́ òkú ò gbọ́dọ̀ kú ó wọ́n lọ bá òun bẹ̀lẹ̀ kọ́ lè gbóde fún ẹ̀wọ̀n wọn. Ilé oníyàwó wọn á ta tẹ́ǹtì, ilé oníyàwó wọn á ta tí bàbá fífa yìí kì í gọ̀pẹ̀ bí kì í roko sọ ní kí ẹgbẹ́sẹ̀ lóṣù ni. Ìyẹn ní tanígilájé títí mi gangan lélẹ́yìí. Ẹ̀yẹ sọ pé bàbá ìfọ̀já ti jà tí.
Bàbá ìfọ̀já ti jà tí.